Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lẹ́ni. Thank you for subscribing. Alhamdulillah. If this is your first time here, a máa ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó àti ìbálòpọ̀. So ẹ̀yin tẹ́ bá sọ wípé kí ni wọ́n ń ṣe, àbí mo ṣe máa ń láì láti máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìwọ ló mọ̀ nǹkan tó ń ṣe. Ó yẹ kó o dúpẹ́ fún consistency fún mi. Ṣó yé ẹ? Torí mi ò gbọdọ̀ máa sọ̀rọ̀ ọkọ àti ìyàwó ká má mẹ́nu bà nǹkan tẹ́ ẹ fẹ́ ká mẹ́nu bà, okó àtòbò. Ṣó yé yín bẹ́yẹn? Bẹ́ẹ̀ nítorí ẹ̀rù Ọlọ́run tèmi bà tí mo ní, sorry, consider that is modest, mo ń try láti apply. So lórí ti tèmi, program kan wà, network is bad. Mi ì bá share program yẹn, but àkọlé program yẹn lórí YouTube tí mo ní rí pẹ̀lú Malam Saheed Shittu, yes, that is orúkọ wọn nìyẹn. Wọ́n pe àkọlé eré yẹn ní "Ṣé ó yẹ kí àwọn Mùsùlùmí máa gbọ́ ọ̀rọ̀ Yinka TNT?" Ṣó yé yín? So mò ń try láti load ẹ̀, but ṣẹ́ rí, kò load. Èyí tí ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè lọ wò ó pẹ̀lú Save a Soul. Nǹkan tó fa wàhálà lórí ibẹ̀ yẹn ni pé lórí ọ̀rọ̀ Ṣàbàríkòlò, obìnrin kan wá pè wọlé, ó lóun lọ́kọ ńlé, ó wá ń sọ bóun àtàlè bí wọ́n ṣe ṣe, arimọ́ wọn sọ̀rọ̀ oyin. So Malam Saheed Shittu yìí, ó wá ń try láti sọ wípé Madam Yinka TNT, èmi ò mọ̀ nípa yẹn, I don't know how true it is, pé òun ló introduce àlè sí obìnrin yẹn. Obìnrin yẹn wá sọ wípé òun ò lè fàlè yẹn lẹ̀, òun ò ní fi ọkọ náà lẹ̀, òun mọ̀ protect ẹ̀. But tí ọkọ bá change, possibility wà pé kóun fi àlè lẹ̀ at the end of the day. So Malam Afa, Malam àbí Afa Shittu, Saheed Shittu, ó wá ní ká bá ń share. Àwa Mùsùlùmí òdodo, wọ́n tún fi àdúrà lé. Wọ́n ní ká bá wọn share rẹ̀ kí Madam Yinka TNT gbọ́. Èmi mo gbọ́, ṣó yé yín, mo dẹ̀ ti bá wọn share bí mo ṣe sọ yìí pẹ̀lú àlàyé. Èmi náà fẹ́ ṣe analysis lé. Ok, a máa gbọ́ díẹ̀ nínú ẹ̀ torí pé ó dà pé ó ti load, ó ti load. So ok, obìnrin yẹn ló sọ̀rọ̀ yẹn.
Ó ní
Ok, mi ì fẹ́ pẹ́ lórí ẹ̀ o.
Alẹ́ ní o. Àgbo máa wọlé.
Ilé mi dàrú o, a máa ṣẹ̀tọ́ mi nínú ilé mi dẹ̀ ní fi ṣe ìwà bí fọ́kọ mi bọ́.
Ok, obìnrin yẹn sọ pé òun ní fẹ́ fi ṣe wà wò.
Come back to life.
Let me allow you listen to it more.
Àti Yínká, mi ì rí bí tí ọkùnrin ti ń da ọ́nì síyàn lára, tó ti ń jẹ ìdí èèyàn, bàbá yẹn ń jẹ.
Ṣé wọ́n gbé ọ́nì dání nígbà tẹ́ ń jáde?
Wọ́n gbé ọ́nì wá, wọ́n gbé ọ́nì dání. Mi ì rí bí tọkùnrin ti mèrè ṣe bẹ́ẹ̀. Ìyàwó.
Ó ní ọkùnrin yẹn gbé oyin wá láti ilé, ó wá dá lóhùn. Bàbá ní gbé ọ́nì, bàbá ní ó gbé ọ́nì wá láti wá dá sí ara.
Malam Afa Saheed Shittu, àwọn ni wọ́n sọ̀rọ̀ Madam Yinka TNT yìí.
Alẹ́ ní o.
Wọ́n analyze ẹ̀.
Alẹ́ ní o, alẹ́.
Mo padà sẹ́yìn. So ẹ má bínú ẹ̀yin èèyàn, ó níbi tí mò ń lọ ni pẹ̀lú ọ̀rọ̀ náà. Ó níbi tí, and meanwhile network ó ń slow. So nǹkan tí mo fẹ́ fàyọ ní ẹ̀yin èèyàn, tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí láti gbọ́ analysis máa yẹn, ẹ lọ gbọ́. Bẹ́ẹ̀ ibi tí mo fẹ́ padà sí níbi tó ti sọ wípé ká bá ń share rẹ̀, which I am doing and I'm going to analyse it. Number one on the list, show Madam Yinka TNT ni. Ṣó yé yín? Èmi ò wá support anybody. Bí wọ́n ṣe ní ká bá wọn share rẹ̀ yẹn, èmi fẹ́ analyse nǹkan tí wọ́n sọ láàárín yẹn ni pé ẹ̀yin àfà, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, Madam Yinka TNT. No, before kí n tó lọ síbẹ̀ yẹn, ó kan obìnrin lẹ́ni ilẹ̀ ẹranjú wọn, lẹ̀ ẹranjú wọn. Tó bá jẹ́ pé tọkùnrin ni, wọ́n á ní ọkùnrin ẹ lọ fẹ́yàwó mi, ẹ lọ fẹ́yàwó mi, inú yóò mọ̀ dùn, ẹ mọ̀ jóká, ẹ mọ̀ ní yes, that's right, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ náà, èmi náà propose ẹ̀. Wọ́n wá sọ, wọ́n ní àwọn ti rí ọ̀nà àbáyọ, àwọn fẹ́ introduce àwọn ìyàwó yín according to bí bàbá yìí ṣe sọ o, sí ṣàbáríkòlò, so that ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tọ́jú ìyàwó ilé yín, wọ́n bá yín Máa ṣe dáadáa sí wọn lórí ṣàbáríkòlò. Ẹ wá sọ bẹ́ẹ̀, wá ranjú. Ẹ wá ranjú. Tí yín dé bá yín náà nìyẹn, ẹ wá ranjú. Mi ì fẹ́ kẹ́ judge mi, mo fẹ́ kẹ́ gbọ́ ibi tí mò ń lọ. Mo fẹ́ kẹ́ gbọ́ ibi tí mò ń lọ. So ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá yìí ń sọ nísìnyí, wọ́n ní ká Madam Yinka bẹ̀rù àti bọ̀tán, pé kò rí bẹ́ẹ̀ nu Kùránì, kò rí bẹ́ẹ̀ nu Báyìí, kò ní bẹ́ẹ̀ ní ẹ̀sìn traditional Hindu, India, gbogbo traditional, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Èmi ò support Madam Yinka TNT bẹ́ẹ̀. Èmi ti gbọ́ ní program Madam Yinka TNT kan tó sọ wípé àwọn mọ nǹkan táwọn ń ṣe, àwọn dẹ̀ fẹ́ kí àwọn tó ní larger brain kó understand the program yìí, nítorí pé kí ni ẹ̀yin ọkùnrin kan tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ pàyàwó yín tì, ẹ níyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin, ẹ ti pátì. Ẹ̀yin kan, ẹ bá ti fẹ́ yàwó mi, ẹ ti pàyálé tì. Ẹ̀yin ìyàwó náà, ẹ ti ṣe business dáràn, ẹ ti ṣe business, ẹ ti gbàgbé pé ẹ ní láti focus once orí bed ọkọ yín. Nǹkan tí program yẹn dáwọ́ lé lórí nìyẹn. Ẹ jẹ́ wá sọ kíní kan fún yín. Ó ní kíní kan tá à ń pè ní make over. Ṣé ẹ rí obìnrin? Ẹ lọ gbọ́ fídíò yẹn dáadáa, bí pé kò sí network dáadáa bíbí ni. Obìnrin tó pè lórí show Madam Yinka TNT, familiar voice ni, familiar voice. At a point, there's a place tó fẹ́ ṣe mistake. Nǹkan tá à ń pè ní make over, they want people to see reasons. Èmi ò defend wọn o, bẹ̀mí jẹ́ mo fẹ́ kẹ́ understand pé kíní yìí, àwọn obìnrin kan ń ṣe, àwọn obìnrin kan ń yàlè. Madam Yinka TNT, ìyá ni, kò ní wo sùn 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 sùn, kó ní kí ti tọkùnrin kan bàjẹ́ àbí kí ti ìyá kan bàjẹ́. Program tí wọ́n ṣe, wọ́n fi kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣèbálòpọ̀ ẹ̀yin àtọkọ, if I am right. Nǹkan tí wọ́n ṣe láàrin yẹn, make over ni. Òun nífẹ̀ẹ́ ọkùnrin ọkọ rẹ̀, òun ò ní filẹ̀. Àwọn gbé honey dání, wọ́n wá jẹ, wọ́n wá da honey. Gbogbo rẹ̀ là ń pè ní make over. Wọ́n fẹ́ kẹ́ ẹ try láti mọ̀ pé àwọn obìnrin kan wà tí wọ́n ń yan àlè mọ́ yín lára. Ẹ ní láti pretend. Tá a bá wá rí pé àwọn obìnrin kan orí wọn burú burú burú, wọ́n wá ń yàn àlè, wọ́n wá tó ń sọ ní gbangba, ó yẹ kí wọ́n bẹ̀rù àtibọ̀tán. Ó yẹ kí wọ́n bẹ̀rù pé àwọn ní ọmọ. Bí èní ṣe rí, ọ̀la lè mọ̀ rí bẹ́ẹ̀. Table yẹn ń bọ̀ wá tán. So Madam Yinka TNT kò ní support ìranù. Bó o bá ṣe pé wọ́n fẹ́ kẹ́yìn kan mọ̀ pé ẹ mọ́ neglect want ọkọ yín àti want ìyàwó yín. So aside from this show, tá a bá wá rí obìnrin tó ń ṣe bẹ́ẹ̀, ṣóyé yín, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ, ọkọ ẹ take responsibility ẹ, ọkọ ẹ take responsibility ẹ, o ò ní láti fún ọkùnrin yẹn ní hepatitis B, because tẹ́ ẹ bá protect ara yín gan, ìyẹn ò ní kẹ́ mọ̀ ní hepatitis B. Àdínì fi àyè kalẹ̀ fún wa. Bí ọkọ rẹ bá useless, tó useless lókè, tó useless nísàlẹ̀, àdínì fàyè gbà pé ká fi ọkùnrin yẹn lẹ̀ kalẹ̀ fẹ́ lọ fẹ́ lọ tó wù ẹ́. Àdínì náà ò fẹ́ pé kẹ́ abandon ìyàwó yín. Àdínì ò fẹ́. Nísìnyí ó ń dun àwọn nǹkan, ó ń dun àwọn nǹkan nísìnyí, wọ́n ranjú, wọ́n ranjú. Irú àwọn àfáàsáìdì náà tó ń ranjú náà, tó ń ranjú yìí, ta ló mọ̀? Wọ́n lè ní ìyàwó mẹ́ta tó yẹ pé wà láwọn tó wọ́n neglect ìyàwó wọn. Ẹ̀yin ọkùnrin tẹ́ neglect ìyàwó yín, ẹ̀yin obìnrin náà tẹ́ neglect ọkọ yín, wọ́n ní kẹ́ ẹ ṣàtúnṣe. Ṣàbáríkòlò is in the corner. Before this ṣàbáríkòlò, ẹ lọ sí net, ẹ rí oríṣiríṣi online dating, ẹ rí oríṣiríṣi online dating. Eléyìí lẹ́gbọ́ lẹ́ ń sọ̀rọ̀ rẹ̀. Nǹkan tí wọ́n bá yín sọ láàrin yín ni pé ẹ lórí fídíò yìí ni pé ẹ mójútó lé yín. Ẹ ní láti criticize èèyàn kan, ẹ ní láti nǹkan, that is, make something out of nothing, because this thing has been existing. Àwọn ìyàwó lé yín tẹ́ ẹ̀ mójútó, mechanic wọ́n ti ń bá wọn sùn. Tán bá ti kiri lọ, ibẹ̀ wọ́n ti ń bá wọn sùn. Ó ń ṣẹlẹ̀. Ìwọ tó bá wá notice bẹ́ẹ̀, o ní láti pariwo. Fa ìyàwó rẹ mọ́ra. Obìnrin ní want ni wọ́n sọ. Ọkọ rẹ ó ń dààmú. Ẹ mójútó lé yín nìkan tí wọ́n bá yín ṣe. Nǹkan táwa náà, nǹkan tèmi gangan ṣe lórí àléfà yìí lélẹ̀ ni mo fi introduce the herbal tó máa ṣe yín láǹfààní. Ìwọ tó wá sọ pé ó nífẹ̀ẹ́ ọkọ rẹ, tọkọ rẹ ti ṣe tẹ́lẹ̀, tó ti ní agbára tẹ́lẹ̀, tí ò wá ṣe mọ́, tó bá nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ náà ó mú libido rẹ down ni. Wàá mú libido rẹ down. Mo fi bèrè níjọ́ pé ṣé obìnrin lè pa libido ẹ̀ torí ọkọ ẹ̀?
Àmọ́ orí pọ́kọ rẹ̀ ò ní action. Àmọ́ ìwọ ni jojúmọ́ ló fi jojúmọ́ mu káyámátá, jojúmọ́ ló ń mu sweetener, jojúmọ́ ló ń lo lubricant. Ó wá ń parọ́, ó ní ó wà active, ó wà high. For where? Tó bá ṣe gbogbo nǹkan tẹ́ ń lò mọ́ra wọn, níbo lòun náà ti gbé high? Ó ti di level the same up pẹ̀lú ọkọ ẹ̀. So kò ní ìdí kẹ́ make something out of nothing. Nǹkan tí wọ́n bá yín sọ ni pé ẹ tọ́jú ilé yín. Madam Yinka TNT ó ní tẹ́ bá understand òun ni, she is not a bad person. Òun fẹ́ kẹ́ ẹ mọ̀ ní mi defend yẹn o. This on point by two, using my words for others. Ẹ tọ́jú ọkọ yín. Ṣàbàdí kòló